Listen to your star's daily predictions for today, Wednesday, January 15, 2025. Wá gbọ́ ṣíṣe àti máṣe tòní gẹ́gẹ́ bí irúfẹ́ ìràwọ̀ tí ò ń lò. Mo kí Ọlọ́run Ọba, mo ṣèbà Olódùmarè, ìbà akọ́dá ayé, ìbà aṣẹ̀dá ọ̀run. Mo ṣèbà Ọ̀rúnmìlà torí ẹni tí ò sunwọ̀n ṣe. Mojúbà ọkùnrin, mojúbà obìnrin, mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Èyí ni ìwádìí ojoojúmọ́ fún gbogbo ìràwọ̀ pátá àti ṣíṣe àti máṣe fún gbogbo ìràwọ̀ pátá ti tòní tí ń ṣe ọjọ́ Wednesday, January 15, ọdún 2025 tí a wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tí ẹ wò mí pátá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá ń share fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kí ó lè jẹ́ ìwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Kí ẹ sì máa gbàgbé láti subscribe kẹ́lẹ́ pẹ̀lú àwọn tí yóò máa jàǹfààní onírúurú fídíò tí a bá ń fi léde ní gbogbo ìgbà fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Ẹ̀yin tí ẹ lo ìràwọ̀ iná tó kanranyan Aries, ẹ̀yin tí a bí láàrin March 21 sí April 20, ọjọ́ tòní jọjọ́ tó dára púpọ̀ fún yín láti fi wòye sí ìgbésí ayé yín, kí ẹ wo ibi tí ìgbésí ayé yín rè. Látàrí pé látijọ́ 3 ó ṣeéṣe kí ẹ wà confused nípa pé ọ̀nà wo tí ẹ lè fẹ́ tọ̀ láti jẹ́ kí ìgbésí ayé yín tún dára dáadáa. Bẹ́ẹ̀ sì ni kí ẹ rí dájú pé ẹ ṣe nǹkan yín bí ẹ ti ṣe ń ṣe, kí ẹ sì túbọ̀ ṣakitiyan lórí ohunkóhun tí ẹ bá ń ṣe. Àwọn opportunity ṣì máa wáyé fún yín o, kí ẹ sì gbáradì láti jẹ àǹfààní àwọn opportunity ọ̀hún náà. Kò wá dára kí ẹ sùn láì tọ́nà sùn, bẹ́ẹ̀ sì ni kò dára kí ẹ wọ aṣọ dúdú birimù látòkè délẹ̀. Ẹ má dá sọ́rọ̀ tí wọ́n pè yín sí àbí èyí tí ó kàn yín rárá. Ẹ pàṣírí mọ́ lórí ọ̀pọ̀ nǹkan yín, kí ẹ sì má sọ̀rọ̀ àsọjù ní àwùjọ. Aago 2 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour white sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ lo ìràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, ẹ̀yin tí a bí láàrin April 21 sí May 20, ó ṣeé ṣe kí ẹ má fi bẹ́ẹ̀ wà ní good mood dáadáa lọ́jọ́ tòní, ṣùgbọ́n o kò sí bó tilẹ̀ kò rí, gbogbo nǹkan kíkan tí ẹ bá ṣe lénìí lẹ máa ṣe ní àṣeyọrí. Látàrí pé ẹ ní spirit kí ẹ ṣe nǹkan láṣeyọrí, kò sí bí nǹkan ṣe lè rí lénìí kí ẹ má wá fàyè gba ego rárá o. Kí ọjọ́ tòní lè dára, ẹ ṣòtítọ́, ẹ ṣòdodo láwùjọ àwọn èèyàn, ẹ ṣe nǹkan yín létòlétò, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì má kanra mẹ́nikẹ́ni lénìí. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour yellow sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ lo ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tí a bí láàrin May 21 sí June 21, lọ́jọ́ tòní ara yín máa yá gágá, bẹ́ẹ̀ sì ni ó dára kí ẹ lo àkókò àti ìgbà pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín. Bákan náà lọ́jọ́ tòní ó dára kí ẹ jáde lọ láti lọ gbafẹ́, láti lọ enjoy ara yín. Ẹ láǹfààní láti socialize dáadáa lénìí, látàrí pé láti bí ijọ́ 3 lẹ ti wà ní dull spirit, tó sì jẹ́ pé ó ti sú yín kí ẹ kàn dá wà, ó máa ṣe yín bí ìgbà pé kí ẹ wá yípo padà, kí ẹ bá àwọn ọ̀rẹ́, àwọn olólùfẹ́ yín ṣe lọ́jọ́ tòní. Ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ lénìí, kẹ́ bá wọn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì fi ìgboyà kún ohunkóhun tí ẹ bá ń ṣe lénìí pẹ̀lú. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour yellow sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ lo ìràwọ̀ omi agbára Cancer, ẹ̀yin tí a bí láàrin June 22 sí July 22, lọ́jọ́ tòní ẹ máa wà very busy, ṣùgbọ́n kí ẹ mọ́kàn balẹ̀, kí ẹ má ṣe jẹ́ kí ó rìn yín mọ́lẹ̀ púpọ̀ púpọ̀. Ó ṣeé ṣe kí ènìyàn kan tàbí àwọn kan fẹ́ take advantage yín lọ́jọ́ tòní, ṣùgbọ́n kí ẹ má fàyè gbà bẹ́ẹ̀ rárá rárá. Kí ẹ rí dájú pé ẹ mójútó àwọn nǹkan tí ẹ ń ṣe, kí ẹ sì mú lọ́kùnkúndùn dáadáa. Tẹ́ bá lè ṣèyí, ọjọ́ tòní máa dára, gbogbo àwọn nǹkan tó bá dàbí ìdíwọ́ kò ní sí fún yín lénìí. Kí ẹ jìnnà sí à ń báyàn fa fàǹfà níbi iṣẹ́ pátápátá o. Ẹ kíyèsára pẹ̀lú ojú àánú lénìí, gbogbo àánú kọ́ léèyàn ṣe. Ẹ má ṣàṣejù lórí ohunkóhun, ẹ tẹpá mọ́ṣẹ́, kí ẹ sì jẹ́ kára yín yá gágá pẹ̀lú. Bẹ́ẹ̀ sì ni kí ẹ má ṣe wá kánjú ju bó ṣe yẹ lọ lórí ohunkóhun, kí ẹ sì fi ọgbọ́n àti òye tọ́lọ́run fún yín kún ohunkóhun lénìí pẹ̀lú. Aago 11 láàárọ̀ sí aago 2 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour orange sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ̀yin tí a bí láàrin July 23 sí August 22, Lénìí, ẹ máa fẹ́ introspect nípa ìgbésí ayé yín dáadáa. Bẹ́ẹ̀ sì ni ó ṣeéṣe lọ́jọ́ tòní kó ṣe yín bí ìgbà pé kí ẹ lọ bá ọ̀rẹ́ yín kan tàbí kí ẹ lọ bá lásùnmọ́ yín kan kí ẹ dìjọ sọ̀rọ̀. Kò wá dára lénìí kí ẹ rìnrìn òru. Bẹ́ẹ̀ sì ni ẹ free mind yín, kí ẹ jẹ́ kára yín yá gágá, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì pàṣírí mọ́ lórí ọ̀pọ̀ nǹkan tí ẹ bá ń plan kó lè tètè já sáyọ̀ kó já síre. Magenta jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tí a bí láàrin August 23 sí September 23, lọ́jọ́ tòní ẹ gbọ́dọ̀ wòye sí àwọn nǹkan tó ń fa trust issue láàrin ẹ̀yin àti mọ̀lẹ́bí yín o, tàbí àárín ẹ̀yin àti àwọn ọ̀rẹ́ yín tó súnmọ́ yín. Tẹ́ bá wò ó pé bóyá bẹ́ẹ̀ ṣe ń bá wọn ṣe, bóyá ẹ wà suspicious, ẹ gbọ́dọ̀ wádìí nǹkan tí ó wà lẹ́yìn àwọn nǹkan tó fà á tí ẹ fi bẹ́ẹ̀ ní trust nínú wọn, kí ẹ identify ẹ̀ lẹ́nìí, kí ẹ wá bẹ́yẹ fẹ́ tọ́nà wá rí, kí ẹ lè tún trust àwọn mọ̀lẹ́bí àtàwọn ọ̀rẹ́ yín padà dáadáa. Lénìí, kò dára kí ẹ pẹ́ jù níbi ìpéjọpọ̀ kípéjọpọ̀ tí ẹ bá lọ tàbí tí ẹ bá wà. Kí ẹ mọ́kàn balẹ̀, kí ẹ gbà láfíà láàyè. Bẹ́ẹ̀ sì ni kí ẹ báwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, kí ẹ sì fi ìgboyà kún ohunkóhun lénìí pẹ̀lú. White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 ní ọ̀sán sí aago 3 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tí a bí láàrin September 23 sí October 23, lénìí ara yín máa yá gágá, ṣe bí ìgbà kí ẹ fi nǹkan tuntun lọ́lẹ̀. Ó ṣeé ṣe kó ṣe yín bí ìgbà pé kí ẹ béèrè advice àbí àmọ̀ràn látọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ yín àbáwọn tó súnmọ́ yín. Ó dára kí ẹ ṣe bẹ́ẹ̀ látàrí pé àwọn kan dáadáa náà ni ó máa rọ̀gbà yín ká lénìí. Ẹ wà smart, kí ẹ focus lórí ohun tí ẹ bá ń ṣe, kí ẹ mú sùúrù lò, kí ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì má ṣèlérí ohun tí ẹ lè múṣẹ fẹ́nikẹ́ni lénìí rárá. Ẹ gbọ́dọ̀ wọ aṣọ orange lénìí látàrí pé orange jẹ́ colour tí kò dára rárá fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tí a bí láàrin October 24 sí November 22, ó ṣeé ṣe kí ara yín yá gágá dáadáa lénìí, kí agbára sì wà fún yín láti ṣiṣẹ́ dáadáa lénìí. Ẹ ti calculate pé nǹkan báyìí lẹ fẹ́ ṣe lọ́jọ́ tòní, tó sì jẹ́ pé ẹ ń wò ó pé nǹkan yìí mo gbọ́dọ̀ rí ṣe láṣeyanjú lọ́jọ́ tòní. Ẹ máa wà very creative, ṣùgbọ́n kẹ́ rí dájú pé ẹ ṣiṣẹ́ àṣekára ju bó ṣe yẹ lọ, kó má bàa wá padà ṣàkóbá fún ìlera ara yín, kó má bàa jẹ́ pé bẹ́ẹ̀ tún náwó lórí ìlera ara díẹ̀. Ẹ má dá sọ́rọ̀ tí wọ́n pè é sí àbẹ́yẹ tí ó kàn yín. Kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ rẹra yín ńlẹ̀, ẹ má ṣàṣejù lórí ohunkóhun, kí ẹ sì wá àkókò láti ṣe prayer lénìí. Aago 11 láàárọ̀ sí aago 12 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour deep red sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ iná àtùpà Sagittarius, ẹ̀yin tí a bí láàrin November 23 sí December 22, ó ṣeé ṣe kí mood yín dára lénìí, kọ́kàn yín balẹ̀ pẹ̀sẹ̀, téyìí sì máa bí ìdùnnú àtayọ̀ fún yín, tá tún jẹ́ kí ẹ ní ìrètí pé nǹkan ti dára lọ́jọ́ tòní sí rèé, kí ẹ retí àwọn nǹkan rere nígbésí ayé yín bí owó, bí ìdàgbàsókè, bí ọ̀wọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, téyìí sì máa jẹ́ kára yín yá gágá, tí ẹ tún sì máa ní ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú. Kí ẹ má wàá gbàgbé láti ṣiṣẹ́ lórí àwọn idea tí ẹ ń rò lọ́kàn, kí ẹ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lé lórí tàbí kí ẹ pilẹ̀ nǹkan tuntun lọ́jọ́ tòní. Inú yín máa dùn, ayọ̀ yín máa kún pẹ̀lú bí ìgbésí ayé yín ṣe wà lásìkò yìí. Kí ẹ wá tẹpá mọ́ṣẹ́, kí ẹ rẹra yín ńlẹ̀, kí ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì plan nǹkan tuntun tí ó lè mú kí ìdàgbàsókè dé bá ìgbésí ayé yín lénìí. Aago 9 kọjá ìṣẹ́jú 15 láàárọ̀ sí aago 11 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour orange sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ ń lo ìràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ẹ̀yin tí a bí láàrin December 23 sí January 19, ó ṣeé ṣe kó rẹ̀yìn tẹ́ lọ́jọ́ tòní, kí ẹ wá gbìyànjú láti relax, kí ẹ má ṣe ròyìnròyìn rẹpẹtẹ. Eléyìí lè jẹ́ pé bóyá látara iṣẹ́ tẹ́ ti ń ṣe láṣekára láti bí ijọ́ 3 ló fà á. Kí ẹ wá mú sùúrù lò, kí ẹ jìnnà sí ìbínú pátápátá, kí ẹ control ìbínú yín o, torí kí ó lè ṣe àǹfààní fẹ́yìn àti àwọn alásùnmọ́ yín. Kódà tí ẹ bá feel provoked lénìí, ẹ mọ́kàn balẹ̀, kí ẹ sì fi ọpọlọ pípé yanjú ohunkóhun lénìí, kí ẹ ní ìrètí pé gbogbo nǹkan ti dáa, kí ẹ jẹ́ kára yín yá gágá, kí ẹ má ṣe ṣe ohun tó lágbára ju ẹ̀mí yín lọ, kí ẹ fìfẹ́ àtọ̀yàyà hàn sí àwọn ènìyàn. Yellow jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní.
Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ̀yin tí a bí láàrin January 20 sí February 19, ọ̀pọ̀ yín lè rí ìyípo padà rere nínú ìgbésí ayé yín lénìí o. Ó ṣeé ṣe kí ẹ tún ní ìdàgbàsókè lórí iṣẹ́kíṣẹ́ tí ẹ bá ń ṣe látàrí pé ẹ máa ráwọn opportunity kọ̀ọ̀kan lénìí. Ó sì ṣeé ṣe kí ẹ ṣe alábàápàdé ènìyàn tuntun tó ṣe pé wọ́n máa fún yín ní àmọ̀ràn, tí àmọ̀ràn náà sì lè ní ipa rere tí ó máa kó nínú ìgbésí ayé yín. Kí ẹ wá múra dáadáa lénìí, kí ẹ dòrí lójú, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ báwọn èèyàn ṣe pẹ̀lú ìfẹ́. Aago 9 láàárọ̀ sí aago 10 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour blue sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi tí kì í ru Pisces, ẹ̀yin tí a bí láàrin February 20 sí March 20, ara yín máa yá gágá lénìí, bẹ́ẹ̀ sì lẹ máa ní ìgboyà lórí ohun tí ẹ bá ń ṣe. Agbára káká máa wà fún yín. Bákan náà sì rèé, inú yín máa dùn pẹ̀lú bí ìgbésí ayé yín àti iṣẹ́ yín ṣe ń lọ. Kí ẹ wá fi ọjọ́ tòní yanjú àwọn nǹkan tẹ́ fẹ́ yanjú níbi iṣẹ́, pàápàá àwọn iṣẹ́ tí ẹ ti ṣe patì látijọ́ 3. Kí ẹ rí dájú pé ẹ ṣiṣẹ́ lé lórí báyìí, kí ẹ tẹpá mọ́ṣẹ́, kí ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ rẹra yín lẹ̀, kí ẹ sì wà determined. Bẹ́ẹ̀ sì ni ẹ tún ní òmìnira láti káàkiri lọ ibikíbi láti lọ wá oore lónìí, kò sí wàhálà. Aago 10 kọjá 30 ìṣẹ́jú láàárọ̀ sí aago 1 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour green sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tí ẹ̀ wò mí pátá, ẹ má gbàgbé pé Ọlọ́run Ọba Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ́yìn tí ẹ fẹ́ ṣe ìwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajé tiwa lónìí ní ọ̀sẹ̀ yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.